Alhamdulillahi, Alhaja, Alhaja on point ló ń bá yín sọ̀rọ̀. Alhaja on point. Yes, carrot. Èmi dókítà ọkọ àtìyàwó àti gbogbo dídín dọ̀dẹ̀. Ẹ má ṣì mí gbọ́ o. Ẹ má ṣì mí gbọ́ àtọ̀. Ẹ̀yin ọkùnrin tẹ máa tẹ tí ẹ wà comfortable pẹ̀lú size yín tó yé yín, tí ẹ dẹ̀ fẹ́ náwó ẹ̀, ẹ fẹ́ náwó ẹ̀ dẹ̀. Mo máa ń sọ kíní kan, nǹkan ọmọkùnrin tó kéré tó ní deficiency, mo ti sọ ní lórí YouTube page mi, òun ló máa fún wa ní 100% result tá a bá ti tọ́jú ẹ̀ pẹ̀lú herbs. Nǹkan ọmọkùnrin tó kéré tó wá ní deficiency bẹ́ẹ̀, tí wọ́n tó jẹ́ pé ò ní complain kankan, tó jẹ́ pé ẹ̀ ní ẹ́, mo ní there is room for improvement nìyẹn. Like ẹ̀yin ó dẹ̀ ẹ lè fún wa ní result like maybe 50%, á tún wá jẹ́ kẹ́ ẹ improve. Bí àwọn tó ní deficiency yẹn, perhaps deficiency yẹn òun ló jẹ́ kí kó kéré. So tá a bá ti tọ́jú irú àwọn bẹ́ẹ̀, ó máa fún wa ní good results, alhamdulillah, tó tún máa nà sí, tó máa fẹ̀ sí. You understand? Èmi Hajia North ni, any size ọkùnrin kò dẹ́ go on sàn ni. Ẹ wá wo kíní tí mo mú dání, ẹ̀yin tèmi, carrot. Ẹ jẹ́ kí n pè é ní how to eat carrot. But meanwhile, a fẹ́ ṣe massage ni. Mi ò ní demonstrate, bẹ́ẹ̀ máa explain fún yín ni. Ṣé ẹ rí èyí, ibi fruit ẹ̀ tí mò ń jẹ yẹn, ìyẹn dúró bí nǹkan ọmọkùnrin. Ibi tí mò ń gé yẹn, ó dàbí ìyẹn dúró bí tip ẹ̀. Ibi ìsàlẹ̀ yìí, green yìí, ìyẹn ni ibi irun, ká sọ pé bíbà yìí ó ní bí ẹpọ̀n. Mo fẹ́ massage, mo fẹ́ kí nǹkan ọmọkùnrin ẹ̀, mo fẹ́ kí ó fẹ̀ sí, kó nà sí. Wàá get mi ní something like softener, bí oil ni o, bí anything yẹn, but ó ní oil tá a máa ń fún àwọn èèyàn o, tó máa ń jẹ́ kó pọ̀, tó máa ń jẹ́ kó nà sí o naturally. Tó yé yín, massaging lẹ máa ṣe. Ẹ ń massage ní láti bíbí, ká sọ pé ibi ẹpọ̀n lélẹ̀, ibi ẹpọ̀n lélẹ̀, ẹ máa massage láti bíbí débí ni. Ẹ ń massage láti bí débí. Ẹ má massage láti bí débí bí ẹni tó ń bára rẹ̀ fà á. Ẹ má massage láti bí débí bí èèyàn tó ń bára rẹ̀ fà á. No, ẹ massage láti bí débí. Ẹ máa form ọwọ́ yín sí o, fifth finger àti eléyìí, ẹ form ẹ̀ báyìí báyìí, àbí ká ṣe báyìí, ẹ wàá gbé bọ̀ báyìí. Ṣó yé yín? On point, ṣe mo ní òní mo demonstrate ní so kí la fẹ́ ṣe, a ní láti demonstrate náà ni. Ẹ wàá gbé bọ̀ báyìí. Ṣó yẹ? Ẹ wàá mọ̀ ṣe bíi pé ẹ unscrew, ẹ fẹ́ ṣe ọmọ rí Maclean àbẹ fẹ́ ṣe ọmọ rí Close Up. Ṣó yé yín? Ẹ máa máa ṣe ní left right, left right, left right, left right, left right. Tẹ bá débí, ṣó yé yín? Ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí o, ṣe ń gbọ́? Ẹ má ṣe báálẹ̀. Tẹ bá débí, ẹ yọwọ́ ni, ẹ wá padà wá síbí, ẹ wá ṣe báyìí. Ṣó yé yín? Tó bá ń dìde mọ́ yín lọ́wọ́, ẹ tún máa filẹ̀ lẹ̀, ẹ máa ṣe straight bíi how many times tẹ bá fẹ́. Nǹkan ọmọkùnrin náà, ẹ tàn ẹ̀ báyìí, ẹ massage side yìí bí ẹ̀ẹ̀mejì. Nǹkan ọmọkùnrin náà, ẹ tún ẹ tàn ẹ̀ báyìí, ẹ tún ṣe báyìí náà. Ṣó yé yín? Kò sí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ni pé ẹ̀ ń fún ní títóbi all rounder, ní gúngùn àti ní fífẹ̀. Like ìwọ tó bá emulate ẹ̀, ṣó yé yín? Ìwọ tó bá emulate ẹ̀, like constantly ó ń ṣe, wàá rí good result ẹ̀ in no time. À ń pè kíní yìí ní ó ní orúkọ tí wọ́n ń pè é, simple. In no time, wàá dẹ̀ fẹ̀ sí, wàá nà sí. Meanwhile, ọṣẹ ẹ̀ wà, oil ẹ̀ náà dẹ̀ wà, agúnmu ẹ̀ náà dẹ̀ wà tó ń help àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀. Ṣó yé yín? Á tún jẹ́ kẹ́ ẹ máa pẹ́ sí i, á máa jẹ́ kẹ́ ẹ máa nà sí i. Èyí tí wọ́n ń pè ní ìdájí morning wood, morning glory, ó máa padà wá in no time. Ó máa padà wá in no time. Mo rò pé I understand, ẹ̀yin tèmi. Màá pè ní how to eat carrot. How to eat carrot. Bye for now.